Ẹ kalẹ́ o, bàbá wa kábíyèsí orí adé.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Ẹ kú rìn.
A ti ń try láti rí láti bí ijọ́ 3, but ẹ busy lọ́tún lọ́sì.
A ti parí àjọ̀dún ọdún 10 kábíyèsí ọba wa Ọ̀jájá the Second.
Bẹ́ẹ̀ ni sà.
Ọba Ẹnìtàn Ògúnwùsì.
Ẹ sà. Ẹ dẹ̀ kú ayẹyẹ náà sà.
Ẹ ṣé gan ni o.
Ó wà lára nǹkan tá a ṣe ń wá yín náà sà, torí lọ́jọ́ yẹn a rí i pé gbogbo àwọn lọ́balọ́ba ló wà ńbẹ̀ náà péjú jọ síbẹ̀, ṣùgbọ́n a wá rí i pé kò sí Aláàfin Ọ̀yọ́ ńbẹ̀. A wá ní ká wá bí ẹ̀yin bàbá wa kẹ́ lè tàn mọ́lẹ̀ sí fún wa.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ní à ń jù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ẹ tí àwọn èèyàn gan tí ọkọ béèrè lọ́wọ́ mi kó tó di pé a ṣe àjọ̀dún yẹn wípé ṣé aṣọ ọ̀pẹ Aláàfin máa wà, mo ló máa wà, torí pé iná ọ̀tẹ̀ ó ti kú. Ṣùgbọ́n tí a bá dáná ọ̀tẹ̀, ẹni tó dáná ọ̀tẹ̀ yẹn tí ò bá tí ì sinmi àti máa dáná ọ̀tẹ̀, kò ní í sinmi wàhálà náà ní ṣíṣe. Aláàfin Ọ̀yọ́, ohun tó ń gbé wá òun náà ló ń ṣe. Ẹ̀rù nígbà tí kábíyèsí wa yìí, ọba Ọ̀jájá Adéwọ̀, ọba Ògúnwùsì, nígbà tó jẹ ọba, kí náà ṣe níjọ́ kejì tó jọba, bíjọ́ kẹta wọ́n gba Ọ̀yọ́ lọ. Wọ́n lọ kí Aláàfin. Kì í ṣe pé bóyá wọ́n ní kan ò lọ Ọ̀yọ́ rí, torí wípé bí ìgbà tí Ọ̀ọ̀ni bá ní dínkù ara ẹ̀ ni láti lọ sọ́yọ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni bàbá wa ìgbé dání tiẹ̀, àlàáfíà pé kó lè jọba nílẹ̀ Yorùbá làwọn gbé dání lọ́ ṣe lọ sí Ọ̀yọ́. Even though gan Aláàfin ìgbà yẹn, Aláàfin àná Ọba Lámídì, wọn ò believe, inú wọn dùn gan. Gbogbo nǹkan tó wà nínú bàbá yẹn ló purge out, ló purge out. Ó dẹ̀ jẹ́ kí kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì mọ̀ wípé àwọn wà ní accord. But ọbẹ̀ eléyìí n tó ń gbé dání wá, orúkọ máa ń ròyìn gan ni o. Orúkọ kábíyèsí yẹn ń rò ní wípé téèyàn bá ti wà tó jẹ́ wípé kò sálàáfíà nínú program ẹ̀, kò lè ever gbà láàfíà dání. So yẹ gbẹ because ìgbé ọmọ tó lè fa rift láàrin wọn àti Ọọ̀ni pé wọn, number one, wọn ò jọ sí ní the same class; number two, wọn ò jọ ní nǹkan kan pọ̀; number three, nígbà tó ń jẹ ọba, kábíyèsí lọ́bẹ̀ àbí nígbà coronation. So that is to say kábíyèsí ò ní nǹkan kan against ẹ̀, but olóní nǹkan dọ́là tá máa ń sọ pé jà Ọọ̀ni àti Aláàfin máa níta ní jẹ́ ta ní Aláàfin bá jà, àti Ọọ̀ni ẹ̀ ti rí Ọọ̀ni rí tó bọ́ síta tó ní òun bá Aláàfin jà? Aláàfin ló ń bọ̀ Ọọ̀ni jà. Ọọ̀ni ò bá Aláàfin jà. Báwo ni bàbá ṣe fẹ́ máa bọ́ mi ẹ̀ jà? So but nígbà tí mo ìgbà tá a bẹ̀rẹ̀ 10 years anniversary yẹn, ó dùn mí gan díẹ̀ wípé ah, a rí bàbá yìí ní first day, second day, third day. Ọjọ́ ìgbò dẹ ní 10 years anniversary kábíyèsí.
Kò mọ̀ pé nìkan ò wá.
Kò mọ̀ pé gbọ́mọ́ sọ̀rọ̀ ọjọ́ òyìnbó, kò mọ̀ pé nìkan kan ò wá. Kò sí tó kan kábíyèsí nù pé èèyàn kan wá, èèyàn kan wá. Àwọn tó tiẹ̀ wá gan tó jẹ́ dignitarians tó wá, gómìnà Lagos State wá, Ọ̀ṣun, Ògùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First lady, she was there. Many ọba Sultan of Sokoto, he was there. Kò sẹ́ni tí ò lùbẹ̀ pa. So ẹgbẹ́ nìkan bá wá, bẹ́ẹ̀ nìkan wà, wàhálà ilé ayé tiẹ̀ ni. So kò tiẹ̀ kán anybody.
Bàbá wa kábíyèsí, ó kù níbọn ró. A tún fẹ́ béèrè nípa Chief Imam Ògbómọ̀ṣọ́ tó lọ sí ààfin Ọ̀yọ́. Ẹ gbọ́ nǹkan tó ń sọ ńbẹ̀, bàbá wa, kí lẹ rí sọ sí?
Ẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ ní tiẹ̀ yẹ ẹ, ẹnu tiẹ̀ ló máa rí baná, because ẹ bá believe ó Ọlọ́run pọ́nlé púpọ̀, Ọlọ́run lè gbé sí ipò àgbà, but ọ̀dọ́mọdé ni.
Tọ́lọ́run gbé sípò àgbà, ṣùgbọ́n kò ní tí ó máa fi ṣe. Ọjọ́ orí ò jẹ́ kó mọ nǹkan tó fẹ́ fi ṣe ipò àgbà yẹn. Wọ́n ní ọmọdé tó bá fẹ́ ṣe bí àgbà, ọjọ́ orí ò ní jẹ́ ló ṣẹlẹ̀ sóhun. Ìwọ tó jẹ́ wípé ìmáàmù ni ẹ́, àdúrà náà ní kó lọ gbà níbì kan kó ṣe wáàsí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Muslim tó máa ń sọ pé ẹ̀sìn àlàáfíà, pé kó ṣe wáàsí bẹ́ẹ̀ kí àwọn èèyàn lè gbọ́ wáàsí kó dùn mọ́ wọn. Ọ̀rọ̀ ọ̀tọ̀ ló lọ sọ bẹ́ẹ̀. Ó sọ wípé tabaradé tó ju taláàfin lọ, pé ẹni yẹn ń pàlọ́ ní tàbí kankan. Ṣé Aláàfin ó síwájú bàbá ẹ̀ dádé? Ṣé ó síwájú Odùduwà dádé? Àbí ibi tá ti mọ̀ pé kinní kan wà tó ń jáde láyé, Ilé Ifẹ̀ ni ló ti lọ. Pé kinní kan wà ó tó ń pè ní adé, Ilé Ifẹ̀ ló ti lọ. Tabarẹ́ni tó fẹ́ tún dé míì lẹ́yìn Odùduwà ni, kò sẹ́ni tó dé adé before Odùduwà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, ẹ rí i pé ọ̀rọ̀ tiẹ̀ bí ìjà bí ìjà, bí ogun bí ogun ló máa ń ṣe. Ẹ rí i pé wọ́n tó tí ì settle ọ̀rọ̀ wàhálà tó ní ní ìlú ẹ ní Ògbómọ̀ṣọ́, òun kẹnu bọ̀ nǹkan tí ó kàn ẹ́ nípa ọ̀rọ̀ adé. Kí ló mọ̀ nípa adé? Kí ló mọ̀ nípa pé èèyàn kan ló kọ́kọ́ dádé, èèyàn kan ní ò dádé? Kí n tiẹ̀? Tó bá fẹ́ gbójú rẹ níwájú Aláàfin, wàá sọ nǹkan míì. Kì í ṣe ọ̀rọ̀ ọ̀tẹ̀ pé ẹni bá dádé síwájú Aláàfin, ó ń pàlọ́ ni. Òun mọ ń ṣe adé ìjọ́wọ́ náà bí, but bọ́lọ̀ bá lòun dé pé òun fẹ́ gbọ́mọdé sí ipò àgbà, ṣùgbọ́n ọjọ́ orí ìjẹ́ kan mọ̀, ọjọ́ orí òní jẹ́ kan lè ṣe bẹ́ẹ̀, lè ṣe bí àgbà. Òun tèmi rí sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. And because there was a time náà tó wá sí mosque Ifẹ̀, tó ń pòwe mọ́ kábíyèsí wípé pé kán ṣe pé ó yẹ kán join àwọn bíi kán lè gbọ́ wàásù, kán lè change. Ta ló sọ fún wípé ẹ̀sìn tó ń ṣe ní right one? Ohun tó believe nú ẹ̀ nìyẹn, ìwọ nìyẹn. Ohun tó dẹ̀ believe wípé ó máa gbé ẹ déjọba ọ̀run, gẹ́gẹ́ bí ìwé tó ń kà tó dàbí manual ẹ̀, tó jẹ́ pé ìwé ló ń sọ fún ẹ wípé nǹkan tí ẹ̀sìn jẹ́ lélẹ̀. Kì í ṣe Muhammed yẹn sórí rí, sórí àwọn tó dá Muslim sílẹ̀ sórí wọn rí, but ìwé kan wà tó ń sọ fún wípé bí ẹ̀sìn tó ń sìn bó ṣe rí lélẹ̀, so follow ìwé yẹn. Bẹ́ẹ̀ náà ló there was a time ẹnu ẹ̀ yìí máa rí bá, because there was a time náà tó ń sọ ní inú kíní ẹ̀kan tó sọ wípé mùsùlùmí nìkan ni ò ní wọná, tó gba àwọn tó kù yóò wọná. So forefather ẹ̀ náà bóyá náà ló wà, because forefather ẹ̀ ò lè jẹ́ Muslim. Gbàtà sí ẹ̀kọ́ Muslim tó kó ẹ̀sìn ìmọ̀lédé, ìgbà yẹn ni àwọn ń tọ̀nà àwọn bàbá wa sí ẹ̀sìn yẹn. So bí n pé àwa dẹ̀ nífẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá, olófà tó ti wọlé sí wọn ṣe lọ wọlé sí Ìgbò lára ẹ. But Yorùbá nífẹ̀ẹ́ gan, Yorùbá wà accommodating, a máa ń accommodate àlejò. Ohun tó kó bá wa dọ̀la nìyẹn, because nígbà táwọn òyìnbó náà wá tó gbé Christianity dé, àwọn bàbá wa gbà, àwọn tí ìmọ̀lẹ́ náà gbé tí wọ́n dé, wọ́n gbà, wọ́n dẹ̀ wọ́n ń fọmọ wọn sílé kéwú díẹ̀díẹ̀, wọ́n dẹ̀ ń train àwọn ọmọ wọn. So ohun téèyàn bá nígbàgbọ́ nú ẹ̀ kò mí wípé nísìnyí tí bá jẹ́ oníṣẹ̀ṣe, kò mí wípé torí pé ẹnìkan ò ṣe mo superior, mo ti ríra mi gbígbà tí mo superior jùlọ. No, ohun tèmi nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ìgbàgbọ́ ni gbogbo nǹkan láyé, faith. Tó bá ti lè nígbàgbọ́ nú nǹkan wípé kínní òun ṣe é tiẹ̀ nìyẹn, má condemn any other person, because okay, nísìnyí Muslim máa fẹ́, àwọn máa fẹ́ ń gbàyè, wọ́n máa fẹ́ dominate ibi tán bá wà. Now àwọn ò dẹ̀ fẹ́ gba tiẹ̀, ṣùgbọ́n àwọn fẹ́ kó gba tàwọn. So why? Nínú kíní wọn gan, ó sọ pé kóníkálukú ṣe ẹ̀sìn tiẹ̀. Ọlọ́run ní tóun bá òun ní agbára láti lè jẹ́ kí gbogbo wa máa ṣe ẹ̀sìn kan náà, ṣùgbọ́n òun ò ní ṣe bẹ́ẹ̀. Ò ní wípé kóníkálukú máa ṣe tó bá wù. Ẹnìkan ò dẹ̀ gbọ́dọ̀ dí ẹnìkan lọ́wọ́ wípé àwọn tó ń ṣe yìí kò dáa. Ìwọ ló rò bẹ́ẹ̀. Jẹ́ kí Ọlọ́run jẹ́ kó jọ́ọ̀jì ẹ̀, ìwọ náà jẹ́ kí Ọlọ́run jọ́ọ̀jì ìwọ náà. Má ní anybody lára torí pé òun ṣe ẹ̀sìn kan. Délé pọ̀nà tẹ́mi believe, Tó bá ń sọ̀rọ̀ gbogbo ẹni ẹ̀sìn Yorùbá ni o, àbí ìgbàgbọ́ ni o, ìmọ̀lé ni o, mo believe pé ẹni tí ò bá fi kíní yẹn jẹun, tó kàn ní gbàgbọ́ nínú nǹkan tó ń ṣe, ẹ rí pé ọ̀rọ̀ yẹn máa yàtọ̀ sí ẹni tó bá fi ń jẹun. Ẹni tó bá lè fi ń jẹ yẹn, wàhálà ló máa máa kọ́ sí, gbogbo ọ̀rọ̀ ló máa máa bó bá ṣe ń lanu ló máa máa pàdé. Tó bẹ́ẹ̀ ni irú ti àwé Ògbómọ̀ṣọ́ yẹn. Òkè òde palace Aláàfin instead kó jókòó ẹ̀ jẹ́jẹ́, kó o ṣe wá sí ẹni tí ò bá ti ní adé. Ta ló rán ẹ ṣẹ́? Ta ló rán ẹ ṣẹ́? Wọ́n mọ iṣẹ́ adé ni ẹ́ tọ́wọ́ máa ń ṣe adé. Tó o bá ṣe máa ń dá wàhálà sílẹ̀ kiri ilẹ̀ Yorùbá nìyẹn, tó jẹ́ wípé at the end of the day, wọ́n á dá sílẹ̀ tán, wọ́n á yọrí. So nísìn àwọn èèyàn máa ok, nísìn ṣé Aláàfin dé adé síwájú Ọọ̀ni ni? Because wọ́n máa ń sọ̀rọ̀ Ọọ̀ni yẹn bí ìgbà tó jẹ́ wípé èèyàn kan ló ń jẹ́ Ọọ̀ni, wípé Ọọ̀ni yẹn abọ́ rẹ̀ ni, Ọọ̀ni yẹn ọmọ ẹrú ni. Ṣé ó ṣe rú nílé bàbá ẹnì kankan rí? Ọọ̀ni is a title. Ẹni tó nílẹ̀, Ọọ̀nilẹ̀ ló ń jẹ́ Ọọ̀ni. Ẹni tó ní gbogbo ilẹ̀ káfàtà, olórí aládé, olórí ọba, gbogbo ọba ní South South and South West gan, òun ní chairman. So now, nígbà tó tí Ọlọ́run déyàn ládé, tí àwọn ẹni tọ́lọ́run gbà fún, ṣẹ́ẹ̀pẹ́ ẹni tọ́lọ́run bá gbà fún náà máa ń bínú ẹ̀. Ọlọ́run gbà fún Ọba Adéyẹyè Ògúnwùsì púpọ̀ jù, ó fà á tó jẹ́ kó máa bínú ẹ̀. Ẹ rí i pé oríṣiríṣi nǹkan náà ló ń lọ lẹ́nu mẹ́ta, tí lady kan bí Lady K àbí kí náà ń pè, tó ń sọ rándanrandan, ẹni tí ò dé fẹ́ rí. Ohun tó bá fẹ́ gbọ́ náà máa sọ fún ẹ, torí wípé ìwọ náà kẹ̀lẹ̀ rèé, o fẹ́ build page ẹ. Regardless ní tó bá sọ fún ẹ, ìwọ náà máa potato ẹ. Nígbà tó ti rí wípé ẹ wo Esabod, òun ò níṣẹ́ méjì, Ọ̀ọ̀ni ló máa fẹ́ ń ta sí, torí pé ìjọ tó ti kọ́kọ́ bú Ọ̀ọ̀ni ní page ẹ̀ ti wà, ló ti wà boosted, ló ti ní àwọn èèyàn rẹpẹtẹ náà. Nígbà tó stop àti bú Ọ̀ọ̀ni, kìíní ẹ̀ drop. So ṣe wọ́n sọ fún Olúwo pé kó máa sọ fún odidi ọba kan pé kó fún ẹ lówó kí wọ́n bá kó máa bá bú Ọ̀ọ̀ni. Inú yàrá ẹ̀ náà ló ti lè bú ọ̀nà ẹni tó bú abú mi lẹ́yìn ẹ̀ oní ṣe kínní olókùnfà. Ẹni bá bú mi lójú mi lóru di oyin. Ẹni tẹ́mi bá mọ̀ pé ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ẹ wá síwájú palace ẹ̀, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa bú. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ wípé igi oyin lẹ́ ń tẹ̀ láti gbèrú. Ọjọ́ kò sínú yàrá ẹ̀, òun sọ rubbish, ọ̀n tàná sí wọn wájú òun sọ òun believe wípé òun milẹ̀, wípé òun máa fàjà. Kí ló fẹ́ fàjà? Kí ló lè kí ló dámú? Kí ló mú tó fẹ́ fàjà? Now gbàdéyẹ̀ kan wá bá mi wípé Lady K yẹn mú ọ̀rọ̀ Ọ̀ọ̀ni sí ọwọ́, pé Ọ̀ọ̀ni ó dárúkọ Ọ̀ọ̀ni, ó dárúkọ bàbá wọn, pé kí ni jẹ́ kò dá kéèyàn máa náà jù. Bàbá tó bí kábíyèsí Ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá máa accommodate anybody. Bàbá kò sẹ́ni tí bàbá ò lè attend sí. Irú ẹ̀ tó fà náà ni tóbi tí wọ́n yọnu sí bàbá oníbàbá lára. Now kábíyèsí, nígbà tí o bá dìde ní àbí tó jókòó sínú yàrá ẹ̀, tó ò ní nǹkan méjì tó fẹ́ sọ mọ́ ju pé kò má ayé bàjẹ́ ni. Ayé àtijọ́, ẹ̀yìn rí ẹnìkan tó bú ọba rí ni? Kò possible. Abọ́bàdìtẹ̀ bọ́ba gbèrú, kò possible. But ayé ti dáyé social media, tó yẹ pé anybody kan lè jókòó síwájú ilé ẹ̀, yàrá ẹ̀, kó kàn máa sọ nǹkan tó bá wù wípé lágbájá ló ṣe kìíní kan. But why tó lọ sọ́dọ̀ lágbájá yẹn kó lọ máa bu irú Lady K àbí kí ló ń jẹ́ tiẹ̀? Ara ti rọ̀, ara ti tù, because gbogbo rádaràda tó ń ṣe kiri náà ní fẹ́ fi mú mọ́lé Sunday Igboho. Pé bẹ́ẹ̀ bá jókòó jẹ́jẹ́ ilé ẹ̀, tó lọ́kọ, tó ní family, ṣẹ̀pẹ́ àjókòó tí ó lè máa ṣe show ní òní kókó máa tọ́ títì kiri. But nígbà tó o bá ní nǹkan gidi tó ń ṣe pé ẹ ṣe show, kí ló ń pè ní show? Ṣé tìyín ni pé kẹ́ máa blackmail èèyàn ọ̀nà ń pè ní show? Ẹ̀yin ò ń wo top show tàwọn Amẹ́ríkà tí ẹ kí lorúkọ woman oríṣiríṣi tó ń ṣe bẹ́ẹ̀. Èèyàn mélòó lẹ́rí tó jẹ́ pé blackmail ni, blackmailers ni wọ́n? No, Ẹ̀yìn nìkan ni ìdẹ̀bálẹ̀ ṣe show. So ọgbọ́n wo la fẹ́ kọ́nu show yín nígbà tó bá má gbàlagbà tó ń bu, tó sọ pé èèyàn kan wá bá mi náà wípé ṣé bí àwọn girls náà ń jà fún Yorùbá Nation or Odùduwà Nation, pé ká tiẹ̀ lágbà náà ṣe bá ṣe máa láwọn àgbàlagbà fún mi ní bọ́ ṣe máa ṣe náà nìyẹn. Àná àrísì tó ṣe mú tọ̀ ní sẹ́nu òní wípé tó bá ń dárúkọ ọba Ológùdù, ọba Ológùdù, àwọn èèyàn lè má wo ibi tó wà, ṣùgbọ́n gbà tó ti fi tọ̀ ní sí o ti catch interest àwọn èèyàn. But now, ṣé Ọọ̀ni pẹ̀lú agbára tọ́lọ́run fún àti àṣẹ tọ́lọ́run fún, ṣé Ọọ̀ni sẹ́yìn máa rán èèyàn kan wípé kó lọ máa ṣe tọ́ọ̀gì wá fóun kó tó di pé ó gba kínní lórí oko kan? So possible Ọọ̀ni lè pé gbogbo àgbẹ̀ tó wà nílé Ifẹ̀ ò fẹ́ rí wọn, iye báyìí wọ́n gbọ́dọ̀ máa ṣe sápò òlù lọ́dọọdún tí wọn ò dẹ̀ ní yí lẹ́nu wò. Ṣé olóṣèlú máa rán Ológùdù? Àbí Ológùdù ṣe bọ́ba ni? Ṣé Ológùdù jẹ́ ọmọ kékeré tẹ́sẹ̀ máa dà kiri títì? But èèyàn àwọn kan wà tó yẹ pé tó bá ti ní problem pẹ̀lú ọba ìlú wọn, iṣẹ́ kan lọ bá ọba yẹn kan settle rẹ̀. Wọ́n bí pé next nìkan lọ máa parọ́ mọ́ ní orí social media kan ní speaker kan wà kó bá wọn gbé ọ̀rọ̀ ẹ̀ síta. Àwọn yẹn náà wọn ò ní wádìí. Irú Lady K yẹn, I'm very very sure, I can bet it with my life, kò dé fẹ́ rí, kò mọ ibi tó ń jẹ́fẹ̀. Ṣé wọ́n tó fẹ́ sọ̀rọ̀ pa ìlú kan síbò tiẹ̀ máa ní knowledge ẹ̀ díẹ̀, wàá wádìí wípé nǹkan tó ń sọ yìí, ibùdó o lè pe ẹni yẹn gan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ẹ kábíyèsí o, ẹnìkan wá sọ̀rọ̀ yín o, ó ní ẹ̀rọ thugs wá sí ọ̀dọ̀ àwọn láti ṣe kí ni. Kábíyèsí yẹn lè á dá lóhùn, á ṣàlàyé fún un. But instead of that, ẹ máa parọ́ kiri, ẹ máa blackmail àwọn ẹlẹ́lẹ́ni. Báyìí tí mo pé àwọn èèyàn ò ní ní time láti dá yín lóhùn. Ṣé Ọ̀ọ̀ni ló fẹ́ dá yẹn kan lóhùn nísìn? Bẹ́sítà bọ́ọ̀dù ṣe pariwo tó ṣe kí ni, ṣé Ọ̀ọ̀ni dá lóhùn? Nígbà tó jẹ́ pé ọ̀rí ní ó ti rí bí nonsense poem of five lines, nígbà téèyàn kàn fẹ́ fi èèyàn build ara ẹ̀, fẹ́ fi ara ẹ̀, ó fẹ́ fi òun build, ó fẹ́ bí kò dẹ̀ dìgbà tó bá ń ba èèyàn kan jẹ́ kó tó di pé ó build ara ẹ̀ lórí internet, torí wọ́n pe kíní kan monetization, bí nǹkan tán náà máa ń gbowó. Tí òyìnbó bá create nǹkan kan wípé okay, for the fun of it, tẹ bá ń ṣe nǹkan báyìí, tẹ o ní bí àyè báyìí ẹ kíní, at least iye báyìí máa wọ nínú account ẹ. Kì í ṣe pé o máa wọ ẹni tó fẹ́ bá tiẹ̀ jẹ́ kiri títì tàbí ẹni tó fẹ́ bà lórúkọ jẹ́ kó tó di pé o rí pé o lè bí lórúkọ. No, at the end of the day, that thing will come back to you, because what goes around comes around. N tó ń ṣe yẹn, ó máa haunt ẹ, because o lè máa bà èèyàn kan jẹ́ kó fẹ́ fi gòkè. Tó bá gòkè yẹn, ó máa jábọ́ ni. O ò ní gun stairs padà sísàlẹ̀, ó máa jábọ́ ni. So kò dẹ̀ sí bó bá dẹ̀ wò irú a ẹ wo kábíyèsí yìí, ẹni tó ń fi tọrọ ọmọ nínà. Ok, wọ́n bá tiẹ̀ fẹ́ búyàn wá wò pé kí lẹ́ni tó nínú ilé ẹ̀. Irú Lady K yẹn, kábíyèsí ó gbà lábúrò. Ok, ẹ̀gbọ́n ẹ̀, kẹ́gbọ́n ẹ̀ wá ṣe wú oríire yẹn, kọ́ pé kọ́lọ́n gbérú ẹ̀gbọ́n ẹ̀ sírú position tó gbé ọbẹ̀ ní tó Ògúnwùsì yẹn sí, kó wá wò pé kí ni nǹkan tó lè ṣe fún náà ju pé o fẹ́ drop ẹ̀, fẹ́ kó jábọ́. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ lè wà nírú position yẹn kó pray pé kó jábọ́? Esabod kò lè bí kábíyèsí o, but ṣé ó lè ní irú kábíyèsí lábúrò kó wà position tó wà yẹn, tó jẹ́ pé àdúrà tó dẹ̀ máa gbà lójoojúmọ́ ni pé bó ṣe fẹ́ drop, bó ṣe fẹ́ jábọ́? So possible kátẹ́ tó aṣọ pé àwọn ọmọ ẹ̀ kó tiẹ̀ ní kan rú ẹ̀, but ẹni tí ò bá nírú èèyàn kò lè mọ iye èèyàn. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ Lady K yẹn, èmi kàn máa rọ̀ ọ́ wípé tó bá mọ̀ pé mo fẹ́ gbìjà orí bígbà tó jẹ́ wípé àwọn kan wọ́n deprive wọn ní right wọn, àwọn tó ń fẹ̀sùn kàn yẹn gangan gan lè ní expect kó pè, kó wádìí lọ́dọ̀ wọn. Wọ́n parọ́ fún ni o, wọ́n sòótọ́ fún ni o, òun gan á rí òótọ́ nínú nǹkan tó bá ń sọ, á rí irọ́ ń bẹ̀, because ẹni tó bá fẹ́ kó gba nílẹ̀ ní ìṣòro ló máa padà.
Because aṣọ nǹkan tó dùn fún ẹ débi wípé ara gbà ẹ́ ta, òun náà máa fọ́nbù. Àwọn tí ò yẹ kó bú, wà máa bú wọn. Àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí, wà máa sọ̀rọ̀ sí wọn. Level wo ló wà láti máa sọ̀rọ̀ sí kábíyèsí? Kí ni tiẹ̀? Àtọ́ ní ìyá ń jà wọ́n mú ọmọ náà police station ni, àbọ̀ wọ́n mú wọn lẹ́sẹ̀ dání nígbà tí wọ́n bá nà wọ́n, tàbí tí tọ́ọ̀gì bá lọ sí oko wọn tó gboko lọ́wọ́ wọn. Ṣé wọn mọ̀ náà police station? Ṣé kò sọ ọlọ́pàá lù mọ́ ni? So ẹ má jẹ́ ká máa bára wa jẹ́ tàbí ká máa ṣe nǹkan tí ò dáa fúnra wa, especially àwa Yorùbá. Ìjọ wo lẹ rí Ìgbò tó bọ́ síta? Táwọn Ìgbò ṣe, ṣé àwọn Ìgbò ṣe wọn ṣe show ni wọ́n ń ṣe? Ìjọ wo lẹ rí kan nínú wọn rí tó ń bú ara wọn tàbí tó ń bú ọba wọn, tàbí ẹ rí àwọn ọmọ Benin kan tó ń bú ọba Benin? So possible? Àwọn yẹn wọ́n ní respect for ọba, ọdẹ ọ̀npọ̀ bá wọn lé. Bí Òkè Ìbàdàn bá fẹ́ gba ìgbín, ẹnu ògbìrà kan náà ti máa gbọ́ ẹ́. Tí èèyàn bá fẹ́ máa bú Ọọ̀ni tàbí nǹkan, kì í ṣe irú ẹnu Lady K. Irú wọn yẹn ló yẹ ká dúró tán wípé àwọn ò fọba àwọn ta yín nílẹ̀ Yorùbá. Example wọlé ń give pé ẹ wá Yorùbá Nation? Tẹ́ bá dídú Yorùbá Nation gbà ìsáhàn àgbàlagbà náà lè mọ́ máa yájú sí ẹnu. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún Olúwa tẹ́ wá. Ẹ ṣé gan ni. Mi ò fẹ́ kí kinní ju bí eléyìí lọ torí mo ní àwọn kankan náà tí mo fẹ́ ṣe. So àjíǹde ara máa jẹ́ ẹ bá lé láyọ̀ láyọ̀ àtàlàfíà. Àdúrà tí mo gbà náà ni wípé ẹ ní rí ẹni tó bá máa bà yín lórúkọ jẹ́ o. Ẹ dẹ̀ ní rí elénìní. Bẹ́lẹ́nìní bá dẹ̀ wà náà, ẹ máa máa borí wọn ni. Torí mo ti sọ kíní kan last time, mo ní nǹkan tí mo fi ní gbógun ti Ọba Adéyẹyè Ògúnwùsì mọ́, Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́run ní jẹ́ kán rójú ráàyè láti má máa gbógun tì. Tó bá ṣe ń gbógun tì ní ìràwọ̀ tiẹ̀ náà máa máa lọ sókè, bẹ́ẹ̀ náà ló máa máa tẹrí ọ̀tá bá. Lágbára Ọlọ́run, ọ̀tá lé ọ̀tá òde lórí Ọba Adéyẹyè Ògúnwùsì, ó máa gẹ̀rí wọn. Òun ló máa tẹ ọní Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀, òun ló máa máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ pé mo kí Ọba Adéyẹyè Ògúnwùsì o, Ọ̀jájá the second, fún ayẹyẹ ọdún 10 tán ṣe. Lágbára Ọlọ́run, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á ṣe 20, wọ́n á ṣe 30, wọ́n á ṣe 40, wọ́n á ṣe 50, títí di ìgbà tí Ọlọ́run bá tó sọ wípé ó yá, tí ó dẹ̀ ní yá ní 50, 60 years time. Lágbára Ọlọ́run, wọ́n máa fọwọ́ parí, wọ́n máa fèrègì jòbì. Gbogbo àdáwọ́lé wọn ló máa yọrí sí rere. Ọ̀pá tẹ́lẹ̀ fi ń darí ìlú, Ọlọ́run jẹ́ kó kán mọ́ wọn lọ́wọ́. Àti ọmọdé àtàgbà tí wọ́n ń darí, lágbára Ọlọ́run, orí wọn ó máa máa pèsè fún wọn. Ifẹ̀, ẹni bá wá sífẹ̀ ní 11 years ago, kó compare pẹ̀lú bí Ifẹ̀ ṣe rí lẹ́nu. Ifẹ̀ yàtọ̀ pátápátá. Ifẹ̀ ti dá sí. Ifẹ̀ ò rí bíi ti tẹ́lẹ̀ ẹ́. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ń ṣe nǹkan gidi, ká yé pẹ́ gan-an olóríire. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.